Òun náà mo ṣe kán sún kò.
Ẹ ṣàpè máa bá wa nítorí àmọ́ ìgbà jẹ́jẹ́ sọ ha gbèsè lágbára lágbára. Bàbá, ẹ ká sílẹ̀. Bàbá, bàbá, ẹ pè fún àṣà. Àgbáyé máa dá lẹ́sà. Ẹ ní kú lójijì. Bàbá, ẹ̀mí yá gùn.
Àmín Jésù.
Ṣé ìjẹta kọ́ ni bàbá wọ inú church wa?
Wednesday.
Wednesday. Wednesday. Wednesday.
Wednesday.
Ẹ mọ̀, Wednesday ni ẹ̀mí wà ní program. Ẹ̀mọ̀ èrò pọ̀. Èrò pọ̀. Bá a ṣe parí program, mo ti lọ káàmù, mo tún lọ ṣe nǹkan mi. So wọ́n ní wọ́n wà ní church ní Wednesday yẹn. Wọ́n náà fẹ́ rí mi. Àbí bàbá?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ṣe lè fẹ́ rí mi, àwọn ẹni ẹ dúró daddy, ẹ rí daddy tí ẹ tiẹ̀ tún jágbàlagbà. Ẹ rí wọn. So ṣe mọ̀, oṣù adi alẹ́ àná, oṣù adi ìrọ̀lẹ́ àná. Bọ̀dá tá bọ̀dá tó kọrin dà, olórin wa dà, olórin àgbáyé. Bọ̀dá yìí la gbé àbí àǹtí ròdà. Bọ̀dá yìí ni a gbé lánàá, àwọn ní project mi lánàá, mo fẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Ọjà kó bọ̀dá yẹn tán kọrin lọ́wọ́, ó wá kọrin kan. Bàbá bàbá dá mi mọ̀, bàbá
Orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún yà jẹ.
Náà sọ lánàá pé ìwọ lọ rí mi, má fi ó ṣàkọrin yẹn. Ó ibi náà láti ń ṣe live, ibi tí mo jókòó sí náà ni. Wọ́n dẹ̀ every ìrọ̀lẹ́ àtàárọ̀, wọ́n dẹ̀ máa ń gbàdúrà lórí òkè every ìrọ̀lẹ́ àti àárọ̀ ní church Àgbàlá Gabriel Prayer City tó wà ní Ẹgbẹ́dá. Bóyá wọn náà mọ̀ bẹ̀, Àgbàlá Gabriel Prayer City ní Ẹgbẹ́dá nìbàdàn. Bó bá ti dé wòrò, sọ pé òun l'Àgbàlá Gabriel Prayer City. Wọ́n máa ń gbàdúrà ní àárọ̀ àtàlẹ́, àdúrà yẹn dẹ̀ ń gbà. Pàṣípàṣí tán, mi ì tí ì rí bàbá yìí ní nǹkan bí ọ̀sán tí mo dé, tí mo bàbá kí lè wá ṣe àwọn mi làwọn wá rí. Mo ti jókòó tí wọ́n nírọ̀lẹ́, ara mi ò balẹ̀. Mo lẹ ti wá, wọ́n ní Canada. Ah, Canada, kí ló dé? Wọ́n ṣàlàyé. So mi ì farabalẹ̀ gbọ́, ó dà máa rí tílẹ̀ bá ṣù, torí àwọn arrange church ló wọ́n táìmì àbí. Ó ṣe wá bá ṣe parí ilé ìbọ̀dá yìí, tá a wá lọ orí òkè, tá a lọ ń pray. Ibẹ̀ láti gé fídíò tí ó gbọ́ viral ní alẹ́ àná. Àwọn ọmọ mi náà ti ẹ̀ gé, "Daddy, ẹja post ibi tẹ́ ẹ gé yìí." Mo ní kí ló dé? Àwọn ẹja ní, "Daddy, ẹja gé." Bàbá yìí àmọ́ bóyá àánú, bóyá nǹkan ó dẹ́ gé, torí mi ò ń gé fídíò. Ẹ bá wo àwọn videos wa, I don't cut videos, mi ì máa ń ṣe. Inú bí inú program yẹn la ti bèrè pé bàbá, ibo lẹ ti wá. Now gbogbo yín lẹ ti wò mí ní láti sọ ọ̀pọ̀ rẹ̀. Ní tí mo kàn fẹ́ sọ fún bàbá yìí ni pé bàbá, mo fi Jésù bẹ̀yìn. Ẹ wò ìjọba mi rè, mo fi Kristi bẹ̀yìn. Anything tó bá ti jẹ́ òótọ́ ní kẹ́ ẹ sọ fáwọn èèyàn. Ṣé mọ̀ ìtẹ́ kan sọ fún mi kan sọ lánàá pé bàbá yìí gbé 48 years náírà, wọn ní àwọn ọlọ́mọ. Ṣe mọ̀, we were just praying. Kì í ṣe pé bóyá mo gbé wọn láì bí hàn. It was prayer. Ẹ lọ wo fídíò tá a ṣe nírọ̀lẹ́, it was prayer. It was prayer pé kí n pè wọn káwọn èèyàn pray fún wọn. Bàtà wọn láwọn ò tí ì jẹun ló mú kí gbogbo ẹ̀ máa sunkún. Bàtà láwọn ò tí ì jẹun láti jẹrin then wọ́n lé ìyàwó àwọn kú, ọmọ àwọn náà kú. Òun ló fa tí àwọn ọmọ ìgan ní sunkún. Máa bọ̀, máa bọ̀, come. Ọmọ kékeré tó ń sunkún lánàá yẹn rèé. Ọmọ yìí ló jẹ́ kí ẹkún yẹn ràn gan. Òun sunkún pé ẹ wo orú àgbà, ẹ wo orú ọmọ ẹ̀kọ́, ọmọ yìí máa sunkún, máa lọ, máa lọ. Ọmọ yìí ló ń sunkún lánàá. Ṣé wàá ké ọ̀dà ṣe mọ̀? Àwọn mi ò tiẹ̀ wàá mọ̀ ní wọ́n bá lọ gé fídíò, lọ́ bá post fídíò, lọ́ bá di pé fídíò bá ló bá gbiná sórí afẹ́fẹ́, ó mà ti lọ gẹ́ lẹ́nu àná, about 500,000 views ló ti ní. So kálẹ̀ tó fi Facebook jẹun ni màá ti gbowó gidi lórí Facebook. Mi ì gbowó Facebook rí, mi ì gbowó YouTube rí, mi ì má ṣe. Mo ní ká ẹ kọ́ mi, ẹ kọ́ mi. Bá ṣe yes, bá ṣe ń gbowó TikTok, gbowó YouTube in dàárọ̀ yìí, mi ì gba kọ́bọ̀ rí. Ọlọ́run alàyè ń gbọ́, mi ì gbọ́ wà náírà rí lórí TikTok. Gbogbo kìíní ẹ̀ mi ì mọ̀ ṣe pé Ọlọ́run ṣàánú mi. Bàbá, mo fẹ́ bẹ̀ yín. Èrò tó ń wò yín lórí afẹ́fẹ́ báyìí, wọ́n ṣe é kà.
890.
Pé àwọn tó ń wò yín, wọ́n ṣe é kà báyìí.
Bàbá, ibo nìrìn ṣe jẹ́ ẹlẹ́ẹ̀lò 48 years nìkan, ọ̀rọ̀ àná yìí sì ni o. Ẹlẹ́ẹ̀ because àwọn yẹn ti pè lánàá, daddy, àwọn fẹ́ ràn bàbá yẹn lọ́wọ́, but àwọn fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, àwọn fẹ́ mọ what is happening. Ay Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú dájú, ká sì fi ìdí òtítọ́ múlẹ̀. Mi ì gbé wọn live lánàá fún ìrànlọ́wọ́ o, àbí sá gbé wọn live ni? Mi ì gbé wọn fún ìrànlọ́wọ́ o. À ń ṣe prayer ní a pè wọ́n jáde nínú prayer. It was just prayer. Ṣe mọ̀, ọ̀rọ̀ dẹ̀ jáde. Èmi ò tí gbé kódà n tí mo gbé wọn jáde láàárọ̀ yìí, gbé wọn jáde fún help o. Ẹ ń bá wá lẹ́ẹ̀pù tó fẹ́ ṣe fún wọn. Mi ò ìfàkáǹtì orí má fàkáǹtì orí kíní òjọ́ o. Mi ì gbé wọn jáde fún help o. Bẹ́ẹ̀ n tán sọ́nù prayer lánàá tó ti go viral lọ́kàn clear ara wọn, báwo ló ṣe jẹ́ ibo bó lẹ́sẹ̀ 48 years, because wọ́n ní kí n search orúkọ àwọn lórí Google, mo dẹ̀ search ẹ̀. Orúkọ tó dẹ̀ pè fún mi was kí lè forúkọ yẹn náà? Ta ló ń wo kíní yẹn?
Professor Amos Ìṣọ̀lá Awódíyà.
Professor Amos Ìṣọ̀lá Awódíyà.
Awódíyà.
Nígbà mo dẹ̀ search orúkọ yẹn, ó gbé wá ní Google fún mi nífò yẹn. Mo search orúkọ wọn ní Google, ó dẹ̀ gbé wá. Who is Professor Ìṣọ̀lá Awódíyà? Ó rèé, ó rèé, wá wo nǹkan, wá wo ohun tó gbé wá. Ohun tó gbé wá rèé o. Professor Amos Ìṣọ̀lá Awódíyà Ṣògbè is the first and only professor of heuristic education in Africa. Mo rò pé àwọn èèyàn rí i. Professor Abíbá akílẹ̀ orúkọ yín.
Amos Ìṣọ̀lá Awódíyà.
Sá.
Amos Ìṣọ̀lá Awódíyà.
Professor Amos Ìṣọ̀lá Awódíyà.
Ìṣọ̀lá.
Ńgbà mo sá bàbá ní ó dà pé lánàá ẹni kí n sáàtì orúkọ yẹn.
Yes.
Níbo?
Ní Google.
Ẹni sáàtì níbo? Ní Google.
Yes.
Google ọ̀hún wá lélẹ́yìí. He is the first and only professor of heuristic education in Africa. The erudite scholar, who is a septuagenarian, shares his life story with Danjuma Joseph. When and where were you born? One day I am Amos Mabayo Mija Ishola Wodia. I was born in Ilesha, in the then old Western Region. So wọ́n náà kọ̀wé, wọ́n ní kódà news gbé. Ẹ wo kíní yẹn nípa wọn. Ọ̀rọ̀ pọ̀ nípa wọn, ẹ lọ search wọn ní Google. Ibi tí mo ti kọ́kọ́ ń gba ọ̀rọ̀ wọn gbọ́ nìyẹn pé wọ́n láwọn popular gan. Wọ́n láwọn ní Professor Amos Ìṣọ̀lá Wódíà. Ẹ wá gbọ́n tó sọ, wọ́n láwọn ní bàbá kílẹ̀ pẹ̀lú ayé náà. Ẹlẹ́yìn ní first and only what?
Heuristic education.
Bàbá, ẹ sọ̀rọ̀ sókè, àwọn èèyàn gbọ́ yín. Ẹni bẹ́ẹ̀ ṣe sọ lánàá ni ẹ sọ pé ẹ̀yin ni first and only.
Yes, heuristic education.
Àní ẹ̀yin ẹ sọ fúnra yín bẹ́ẹ̀.
I'm the first and only heuristic education professor of heuristic education.
Where? Níbo?
In all the world, all over the world.
In all the world?
Yes.
The first heuristic Education.
education. Yes, professor Of heuristic education.
Professor. Bàbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ heuristic? Kí ló ń jẹ́ first and only heuristic education?
Mo ti sọ lánàá.
Ẹ sọ báyìí, àwọn iṣẹ́ ìwò yìí ni.
Okay. Is accurate perception of reality.
Accurate perception Of reality.
of reality. Ojú tó fi máa wo nǹkan kọ́ lèmi fi máa wo.
So like interface lórí ni pé like ẹ̀yin ni ẹ̀yin lẹ ń mọ, ẹ̀yin lẹ wà lẹ́yìn mi mọ́mọ́ ibẹ̀ pé kí la lè amòye.
Arínúròde.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Arínúròde.
Yes.
Arínúròde.
Yes.
Bàbá, how old are you, sir, lọ́wọ́lọ́wọ́ báyìí?
I'm going to my 81. I will be 81 in June.
You be 81 in June.
Yes.
Bàbá, bó lẹ ṣe dàgbà Gabriel, ṣé Nàìjíríà náà ti bí yín bẹ̀lẹ̀ dàgbà sí? Níṣẹ́jú kan náà ni.
Nàìjíríà náà bí mi sí.
Ẹ mò ń bọ̀, màmá sì béèrè àwọn tó ń kọ̀ kan ó dàn, mò ń gbọ́ yín sà.
Nàìjíríà náà bí mi sí. Ibẹ̀ mo ti dàgbà.
Nàìjíríà náà bí yín sí, ibẹ̀ lẹ ti dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ok, Nàìjíríà bí yín sí. Gbà wọ́n lẹ lọ sí Canada?
48 years ago.
48 years ago.
Yes.
Lẹ lọ sí Canada.
Bẹ́ẹ̀ni.
Bàbá, passport yín dà?
Ó wà ní Central Bank. Yeah, I work with CIA America gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí lórí net.
You work with CIA?
Yes. Any place tó máa fẹ́ post wá sí, tí a bá dé country yẹn, a lọ ti deposit passport wa sí Central Bank.
A láti deposit the passport wa sí Central Bank.
Ok, ẹ tẹ bá ń ṣiṣẹ́ ní Central Bank, ní Central Bank láti ń ṣiṣẹ́ ni?
No, for security reason, a láti drop passport wa ká deposit ẹ̀ sí Central Bank.
Kí ló dé? Kí nìdí?
Ìdí ni pé a ní travel láìsí consent wọn. CIA America.
Ìgbà tá wà ní Canada, passport yín wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wá sí Nàìjíríà?
Yes.
Ọdún wo lẹ wá sí Nàìjíríà?
Tú mo ti kọ́kọ́ wá nígbà tí mo wá jẹ́ mínísítà ní 1995. I was a special adviser to Brigadier Tunde Idiagbon.
Yes, sir, you are what?
Senior special adviser to Brigadier Tunde Idiagbon on secret intelligence information.
On secret intelligence information, SII?
Yes.
Ok, lọ́dún wo nìyẹn?
1995.
1995.
Yes, ìgbà tán gbàjọba.
Mò ń gbọ́ yín sàbàbà, mò ń gbọ́ yín.
Ìgbà tán gbàjọba ni mo padà.
Ìgbà tán gbàjọba lẹ padà síbo? Sí Canada?
Bẹ́ẹ̀ni.
Ó dà, bàbá, kí lẹ wá sí náà? Bó lẹ ṣe dèrò Nàìjíríà bá? Because nínú ọ̀rọ̀ yín, ẹni kò síyàwó, ẹni kò sí ọmọ, ẹni kò sí nǹkan kan, ẹni kò sówó, kò sí nǹkan kan mọ́. Kódà lánàá, ẹ sọ pé jẹun lẹ ti jẹun last. Bàbá, ìrísí yín tẹ̀ bá wò yín lóòótọ́, ẹ kì í ṣe ní ìyà, ẹ kì í ṣe ní ìráre ẹ, àbí ojú tó wò yín yìí, ẹni tó ti gbébì kan rí ni tó wá láti bẹ̀. Bàbá, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀.
Ìwé tí mo wá publish, ó wà nínú church láti fi hàn ẹ́. So ìwé yẹn, mo á gbé fún àwọn tó máa scan ẹ̀, so tí wọ́n dẹ̀ máa bind ẹ̀, tá a máa send soft copy sí Google. And a ṣe hard copy kan, soft copy kan tí a máa send sí Google. So ìgbà tí mo dé, tí mo gbé fáwọn èèyàn ní Mọ́kọ́lá, náà lù mí jìbìtì 80 million.
Hey! Ìgbà tẹ́ ẹ dé 2 years ago?
Yes.
Ẹ fẹ́ publish ìwé?
Bẹ́ẹ̀ni.
Bàbá, irú ìwé wo?
The Nigeria Encyclopedia.
Sir?
The Nigeria Encyclopedia.
The Nigerian S S encyclo S
Wọ́n ní gbé wá lórí sáà.
Ẹ bá wọn gbéwèé tán sọ wá, the Nigeria Lẹ fẹ́ publish?
Encyclopedia. Yes.
Bàbá, why tẹ́ fẹ́ publish ìwé yẹn?
Nigeria was 20, the world was 20, 25 millions of years old.
The world was
20, 25 millions of years old.
Old.
So Nigeria, out of Nigeria, I research about Nigeria, I research about the existence of Nigeria, the problems and progress of Nigeria. So mo fẹ́ publish here fún libraries in universities all over the world. So wọ́n dẹ̀ ti a dẹ̀ ti ṣe market survey, wọ́n gba kan gba copy kọ̀ọ̀kan, 10 10 copies, all the universities all over the world.
So ẹ wá publish ẹ?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá publish ẹ, kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa tà á?
Mo máa tà á.
Ok, òun lẹgbẹ́ wá sí Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ẹ ṣe. Ok, ṣe òun lélẹ̀? Ẹ jẹ́ òun. Ok, ah, bàbá lélẹ̀ yìí o, àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá lélẹ̀ yìí o. Ok, Praise for the Nigeria and Encyclopedia by Prof Amos MAB.
Má bàa mi jẹ́.
Mábàyọ̀mẹ́jẹ́ Ìṣọ̀lá Awódíà JP.
Yes.
Bàbá, ẹ ti lọ Jerusalem?
Four times.
Four times. Ẹ lọ Jerusalem four times?
Yes.
JP. Now ẹ jẹ́ kábí. Professor Awodiya has written a remarkable encyclopedia about the human condition, so elegantly written, so understanding of our embedded concerns, so useful for our national and personal lives. Honorable Alhaji Rauf Aregbesola, former Master for Interior,
Former minister.
Former Minister for Interior. Prophet Awodiya is a Nigerian, sir, what?
Socrates.
Is a Nigerian Socrates, opening your mind to the
Permanent.
Okay, me ẹ pé òkèlè mi ti ń kà mo kàn ọgbọ́n. Opening your mind to the permanent things, values, this
Design.
No, this dignitaries, and this Mr. Amos Olatunde Ojo, former clerk of the NAS, the ethical basis of human relations in this encyclopedia.
Encyclopedia.
Encyclopedia defines a way of life, not just a methodology for succeeding of politics. Harry Port, Orlando, Florida, USA. Now, bàbá lélẹ̀ báyìí. Now, iwájú ẹ̀ lélẹ̀. Iwájú ẹ̀ lélẹ̀. The Nigerian Encyclopedia. Ẹ ti rí báyìí, iwájú ẹ̀ lélẹ̀. Bàbá ní, "On my 80th birthday, I am the one and only all over the world who conducted pioneering research and has handwritten a 2,000 page encyclopedia within 9 months." Okay, bàbá, ẹni ẹ̀yin kí n gbogbo ilé báyìí.
Ìwé yẹn náà ni.
Ṣé ìwé tẹ̀ ń sọ ni?
Yes.
Kí ni gbogbo ìwé lè dálé báyìí? Kí ló dálé lórí?
Knowledge ni.
Knowledge ni.
Yes.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ, ẹlẹ́yìn lẹ fọwọ́ kọ ilé.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni. Ẹ dúró bàbá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin lẹ fọwọ́ kọ ilé ìfúnra yín.
Ọwọ́ láti page, láti back page títí dé
Bẹ́ẹ̀ ń gbé sọ́dọ̀ wọn. Ẹ́
Láti front page.
Láti front page yìí.
Yes, láti.
Ẹ̀yin lẹ kọ gbogbo ilé ìfúnra yín báyìí.
Yes.
Fúnra yín ẹ hàn bàbá, kì í ṣe pọ́ lọ print ẹ̀.
No.
Wọ́n print ìwé ilé.
Wọn ò type ẹ̀.
Wọ́n type ẹ̀.
Ọwọ́ mo fi kọ́.
Ẹ bá mú báyìí rò wá. Ẹ bá mú báyìí rò wá. Bàbá, ẹ̀yin lẹ kọ ilé.
Èmi ni mo kọ́.
Gbogbo eléyìí.
Yes.
Ẹ̀yin lẹ kọ gbogbo eléyìí.
Yes.
Ẹ̀yin lẹ kọ ilé.
Yes.
Bàbá ní Monday's child is fear of face. Tuesday's child is full of grace. Wednesday's child is beyond reproach. Thursday's child has a good sense of approach. Friday's child is loving and giving. Saturday's child is focused and steady. Sunday's child is full of supreme happiness, godliness, and contentment. Ìwé ọgbọ́n ni lóòótọ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí àwọn wòlíì. Bàbá, ẹ̀yin lẹ fọ ilé kọ like kì í ṣe pé print ẹ̀.
Èmi mo Mo kọ́, èmi mo kọ́.
Ẹ̀yin lẹ kọ gbogbo ilé fúnra yín. Ẹ kọ gbogbo ilé fúnra yín báyìí.
Yes.
Ah.
Eléyìí tí mo tún kọ ni.
Ẹbí ẹ̀ gbogbo àwọn yẹn. Ẹ̀yin lẹ kọ àwọn kíní fúnra yín.
Yes.
Eléyìí tún kọ ilé. Ẹ bàbá, ẹ náà ẹ ní sùúrù. Àti ń get ẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀, at least we're getting there. Àbí? Bàbá láwọn làwọn kọ ilé, which means nǹkan wá ṣe Nàìjíríà lélẹ̀. Bàbá, ẹlẹ́wà publish ẹ̀. Ṣé lè lẹ́wà publish àbáwọn ilé?
Eléyìí ni mo wá publish.
Eléyìí lẹ́wà publish.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa gbọ́ sà, lẹ́yìn ìgbà táyìn kọ́ tán, ẹ wá publish ẹ̀ kó lè pọ̀. Ṣé yóò rí báyìí ni?
Bẹ́ẹ̀ ni.
Yóò rí báyìí lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, bí iṣẹ́ eléyìí tí mo tún kọ nìyí.
Ok, ẹja wọlé náà.
Eléyìí tí mo tún kọ nìyí. So eléyìí tí mo.
Bàbá, fúnra yín lẹ fọwọ́ kọ ilé.
Yes. Tí mo tún kọ nìyí. So wọ́n ohun tí a máa gbé fún, tí a gbé fún wọn fún ni pé kán remove line yìí, kó plain bí eléyìí. Kán dẹ̀ wá bind ẹ̀.
Combined ẹ like ẹ wá sí Nàìjíríà láti Canada.
Yes.
Bàbá, ẹ ti jẹ́ kó bí ilé náà, ẹ ní 48 years lè lò Canada.
Yes.
How, like, bàbá, how manage 48 years ní Canada kẹ? Láyéláyé mi ìgbàgbọ́.
48 years mo lò ní Canada.
Bàbá, kí ni proof, kí lẹ lè fi convince wa pé 48 years lè lò ní Canada?
Convince us how?
Like how can we know 48 years ní Canada? Like kìí sọdún 2 o, 48. How manage, bàbá?
You know, I told you that I'm the international president of Nigerian diaspora.
You are the
International president of Nigerian diaspora.
Nínú kíni?
Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tó wà ní Tó wà ní diaspora.
diaspora.
I'm the international president.
Ìlú wo lẹ́yìn wà tẹ́ fi jẹ́ president wọn?
Mo wà ní Canada.
Àwọn ẹ̀dá mọ̀ yín.
Tẹ́ǹbà mọ̀ mi ṣe bí tẹ́ǹbà mọ̀ mi.
Ó dà bàbá, ó dà bàbá. Àwọn ọmọ mélòó lẹ bí? Ọmọ mélòó lẹ bí?
Ah, mo sọ fún ẹ lánàá, mi ò bímọ.
Bàbá, àwọn èèyàn ló ń gbọ́ yín báyìí.
Ok.
Wọ́n ṣe ń gbọ́ yín báyìí ní, ẹ má bínú sà.
Mi ò bímọ.
Ẹ bímọ?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ńkọ́?
Mi ò níyàwó.
Bẹ̀t ẹ níyàwó rí?
Bẹ́ẹ̀ni.
Ó bímọ?
Kò bímọ. Ó kú nígbà tó fẹ́ bímọ, ọmọ náà kú.
Ó kú ńgbà tó bímọ, òun náà kú.
Yes.
Bàbá, bẹ́ẹ̀ ṣe wà, ẹ lọ́mọ kankan láyé?
Láyé.
Ah! Ẹ jọ̀ọ́, kẹ́nìkan wá jí mi lójú oorun. Ẹ jí mi lójú oorun sẹ́ẹ̀. Sójú ayé la wà. Ẹ bàbá, ẹ má bínú, ẹ má bínú. Bàbá, ṣe bí n tẹ́ ń sọ ibi ó ti pẹ́ tán ti kú, ṣé ẹ fẹ́ lómi ni wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ má rí? Kí ló dé?
Mo fẹ́ àlàáfíà fẹ́mi mi. So then ìwé mímọ́ dẹ̀ sọ, ó ní tí a bá fẹ́ kádùúrà wa kó ní ìdènà, tí a bá fẹ́ kádùúrà wa kó ní ìdènà, a gbọ́dọ̀ wà in agreement pẹ̀lú ìyàwó wa. So 11 universities mo ti lecture all over the world. So I used to be very handsome when I was young.
Sá?
I used to be very, very handsome when I was young. So kì í dẹ̀ ṣe pé bóyá àwọn obìnrin ò rush mi, but I refuse to. Torí when I went to America, Orlando, Florida, màmá mi tó ti kú 26 years kí n tó lọ, wọ́n pè jókòó bá àjọ jókòó. Ó ní kí n má dẹ́ṣẹ̀, ó ní mo máa gbé 146 years láyé. Ó ní but tí n bá dẹ́ṣẹ̀, ó ní màá kú.
Mọ́mì yín kan tó kú?
No, ó ti kú. Ìgbà tí mo lọ sí Florida, Harry Potter Wizard World náà máa ń pè bẹ́ẹ̀. So màmá mi tó ti kú 26 years kí n tó travel, wọ́n pè jókòó jókòó bá àjọ sọ̀rọ̀ one on one. So ó ní kí n má dẹ́ṣẹ̀, ó ní tí n bá dẹ́ṣẹ̀, ó ní màá kú. Ó ní tí n bá dẹ́ṣẹ̀, ó ní 140 years mo máa gbé, 46 years. Àwọn Harry Potter Wizarding World náà dẹ̀ sọ bẹ́ẹ̀.
So baba, how manage 48 years àti bọ́ side ọ̀nà marriage? How manage 48 years ní Canada? Kí lẹ wá àbí 48 years, at least ó yẹ kẹ́ ti di citizen.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ti di.
Yes.
Kí wọ́n lẹ́yìn ṣe Nàìjíríà?
Lórí that I'm a citizen does not mean I should not come to my country now.
Yes, baba. Now, gbàtẹ́ wá dé Nàìjíríà, wọ́n ẹni wọ́n gbà yín?
Bẹ́ẹ̀ni.
Lọ́dún wo?
2023.
Wọ́n gbà yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó fẹ́ bá yín publish ìwé?
Bẹ́ẹ̀ni.
They duped you?
Yes.
Èló, bàbá?
80 million.
Kí lẹ kí wá ní ẹ kí ni ìgbésẹ̀ yín gbàtàn gbà yín yẹn, bàbá?
Ìgbésẹ̀ wa ni pé a trace wọn. Ọ́fíìsì ibi tán ń ṣe, ìgbà tán ti mọ nǹkan tán ṣe, wọ́n ti abandon ọ́fíìsì yẹn. Wọn ò wá sọ́fíìsì mọ́.
Wọ́n gbà yín, wọ́n sá lọ, wọn wá sọ́fíìsì yín mọ́?
Bẹ́ẹ̀ni.
So baba, after they duped you, what were you left with?
I was still having about 1.5 million.
Ní ọdún yẹn, lọ́dún wo náà?
2023.
2023.
Yes, mo wà ní First Tool Hotel.
Bàbá, ńgbà tán gba yín yẹn, tẹ̀lé wà pẹ̀lú 1.5 million, ẹ̀ ṣe máa padà Canada nígbà tó yẹ pé citizen ní yín?
Ìyà tó jẹ mí yẹn, ó yẹ kí n ti padà sí Canada, but ìwé yìí is a covenant.
Ìwé yìí ó bá yín gan.
Yes.
Ẹ fẹ́ publish ẹ̀gẹ́ tó lọ.
Bẹ́ẹ̀ ni, tí n bá dẹ̀ ti publish ẹ̀ tán ní June sí i.
Bàbá, ẹ wá máa gbọ́, bàbá, because now owó tẹ́lẹ̀ fi publish ẹ̀ pọ̀ ń gbà yẹn, nígbà tán dẹ̀ ti gbà yín, ibẹ̀ ń dẹ̀ tiẹ̀ padà láti lọ rebalance ẹ́. Àbí ìgbà tẹ́ dé Nàìjíríà, ọmọ Nàìjíríà ṣe bó ṣe ṣe ẹ́, wọ́n gbà yín, Ẹ dẹ̀ níwèé yín lọ́wọ́, bàbá, ẹ dẹ̀ ní passport yín lọ́wọ́.
Yes.
Whereas ẹ dẹ̀ jẹ́ citizen.
Yes.
Ẹ kí wọ́n lè kẹ́ ẹ̀ ṣe, bàbá? In fact, mi ò rò pé ó yẹ kó ná yín lówó gan láti padà sí Canada. Because ẹ jẹ́ citizen, mi ì mọ̀ ń pa ẹ̀ lọ títí o. Ẹ jẹ́ citizen, kò yẹ kó ná yín lẹ́yìn láti padà sí Canada. Ẹ má bínú pé question mi pọ̀, àwọn èèyàn ló ń béèrè.
No, question ò pọ̀. Ó necessary because wọ́n tẹ̀ sọ fún mi, ẹni tó introduce bí ṣe sọ fún mi pé ẹ máa béèrè gbogbo question yẹn.
Ẹn tó ní kẹ́ wá síbí.
Yes.
Ó ní àgbàlá ó béèrè question lọ́wọ́ yín o.
Bẹ́ẹ̀ni, ó ní ẹ máa béèrè gbogbo questions yẹn, ó nítorí àwọn èèyàn, ó ní ó sọ fún mi. So it's necessary that you should ask questions because every man of God are very, very inquisitive. Very, very inquisitive. Tẹ́ ẹ bá rí ohun tí mo kọ nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run wà níbí. I stayed in three ní Nàìjíríà. Tí mo bá wá, tí mo bá ń lọ, tí mo bá wá, tí mo bá ń lọ, mo ti stay more than 300 hotels ní Nàìjíríà.
Bàbá, ńgbà tí wọ́n gbà yín, question kan tí mo ń béèrè báyìí, má bínú bàbá wa, ẹ pè fún wa. Mi ètò yájú sí yín o, ẹ má bínú sà, torí grandpa mi lẹ jẹ́, ẹ grandpa mi lẹ jẹ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin àti grandma mi of the same age, ìyá 86, ẹ̀yin náà 81, so you are more or less like my grandpa now. Bàbá, ànígbà wọn gbà yín tán sẹ̀, tẹ̀lé ní passport yín lọ́wọ́, why not go back to Canada at least to go and restart something?
See, this book.
Ìwé yìí.
Yes, this very book.
Okay.
Kì í ṣèmi ni mo ránra mi.
Oh.
Wọ́n dẹ̀ gbá mi, wọn ò mọ̀ kán gbá mi. Àwọn tó rán mi iṣẹ́ ò mọ̀ kán gbá mi.
Like any team ní Canada.
CIA ló rán mi níṣẹ́.
CIA.
Yes.
Baba, what is CIA? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ó mean Covert Intelligence Agency. Covert means hidden. They are for investigation of crime and prosecution of crime. So that's why tó fi jẹ́ pé tí ẹ bá wo orí net nsìn, gómìnà mẹ́ta ni mo rán lọ sọ́gbà ẹ̀wọ̀n nínú. And prosecution of crime. So àwọn ló rán mi iṣẹ́ pending the time tí Nàìjíríà fi máa yí politically.
Ok bàbá, ṣé ìdí nìyẹn tẹ̀ fi padà sí Canada ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ní mo passport yín wà báyìí?
Ó wà ní Central Bank.
Ẹ mo fẹ́, ok bàbá, ṣé ẹ lè gbà padà?
Àti bá fẹ́ lọ.
Ẹ lọ gbà.
Máa gbà.
Tẹ́ ẹ bá gbà ń sìn, ṣé ẹ padà sí Canada?
Tí mi ò bá launch ìwé, mi ò lè padà.
Ok, gbọ́dọ̀ launch ìwé yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ launch ẹ pé kẹ́ ẹ lè rówó.
No, kì í ṣe kí n lè rówó. Kí objective wa kó lè wà fulfilled. Ìdí tí mo fi wá sí Nàìjíríà.
Tẹ́ fi wá, ẹ gbọ́dọ̀ launch ẹ.
Bẹ́ẹ̀ ni. So kí n lè fulfill promise wa lérí mo fẹ́ publish ìwé.
Ẹ fẹ́ publish ìwé yìí.
Yes.
Ẹ publish tó máa pọ̀.
103,000.
Lẹ fẹ́ ṣe kínní sí.
Yes, a máa tẹ ìwé eléyìí bí eléyìí.
Ìwé ọgbọ́n ni, mo ti ka kínní ẹ̀. Àwọn ìwé ọgbọ́n ni, ọgbọ́n ọgbọ́n wà níbẹ̀. Date ìwé ńlá ni. So bàbá, now interference báyìí, ẹ fẹ́ publish kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ publish ẹ.
Yes.
Ẹ bá publish ẹ, kẹ́ launch ẹ.
Yes.
Ẹ bá launch ẹ, ẹ lè gba passport yín tẹ́ mọ̀ padà lọ Canada.
Mi ò kérù wá, mi ò gbé mọ́tò mi wá. Gbogbo aṣọ tí mo wọ̀ ṣe náà fún mi, wọ́n donate ẹ̀ fún mi ni.
Níbo náà ti fún yín?
Ní Nàìjíríà. Àwọn tó ṣàánú mi, àwọn ló fún mi láwọn aṣọ tí mo wọ̀.
So bàbá, báyìí ẹ fẹ́ publish ìwé yìí.
Yes.
Kẹ́ ẹ dẹ̀ launch ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti launch ẹ̀ tán, ẹ tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tà Nàìjíríà bí náà.
Bẹ́ẹ̀ni, àwọn àdèmá a máa go round the stage.
Ẹ máa go round the state.
Yes, anybody tó bá attempt five questions out of 500 questions tó wà nínú ìwé yìí, tó bá gba mẹ́ta correct, á gba 100,000.
Ẹ̀ṣẹ́ yìí tẹ̀ tí launch kan lè ta ló fẹ́ fún ọ lówó? Sẹ́yìn lè fẹ́ fún ọ, ẹ̀yin lè fẹ́ fún ọ 100,000 ni.
Ṣèbí ìgbà tá a bá launch ẹ̀, wọ́n máa ra.
Ok, èyí ọ̀rọ̀ ẹ̀, ṣé mi rò pé ọ̀rọ̀ bàbá ti ń yí wa báyìí? One, wọ́n fẹ́ publish like kan sọ kínní ìdí púpọ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ sọ di púpọ̀ ká publish ẹ̀.
Yes.
Tẹ́ ẹ bá publish kínní sí 1,000, bàbá, bí èlò ló máa láti publish ẹ̀ báyìí, bí èlò ló máa cost ní láti publish ẹ̀?
Ẹ Kì í ṣe estimate yẹn la ṣe. Láti publish ẹ̀, a gbọ́dọ̀ ṣe one soft copy and one hard copy like this. Soft copy yẹn mi kó wà nù disc. Then ká ṣe ẹyọ kan bí eléyìí, ká gbọ́n lọ sí Google àti Amazon, wọ́n á fún mi ní 75 million to read the first.
Ẹ gbé lọ sí Google?
Yes.
Ẹ gbé lọ sí Amazon?
Yes.
Èmi ò mọ̀ nípa yẹn, wọ́n á fún yín lówó?
Bẹ́ẹ̀ni.
Ok, bàbá, kí lẹ nílò látọ̀dọ̀ àwọn èèyàn báyìí? Kí lẹ need?
I think the church has, the Agbala Gabriel has taken care of my stay, so mi ò need accommodation mọ́.
Torí pé church lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ṣe wà ní church?
Ah, ó tẹ́ mi lọ́rùn.
Gan?
Yes now. Dó ẹ̀fọn jẹ mí, but ara ìyà tó yẹ kí n jẹ náà nìyẹn.
Oh, kí lẹ sọ?
Ara ìyà tó yẹ kí n jẹ náà nìyẹn.
Ẹ̀fọn jẹ yín church?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ má bínú. Màá wá bì kan tẹ́ mọ̀ sùn, tó màá tún wá bí tó tún dájú bẹ̀rẹ̀ lọ tẹ́ mọ̀ sùn.
Ó ṣe.
Ṣẹ̀gbọ́n. Màá wá bì tẹ́ mọ̀ sùn.
So àti jẹ, wọ́n dẹ̀ ti ń take care mi látànà.
Wọ́n ti fún yín lóúnjẹ lánàá?
Bẹ́ẹ̀ni.
Àtẹnìkan fún yín lówó díẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok.
So mi ò nídìí nǹkan kan ju òye tí mo máa tẹ soft copy àti hard copy kan.
Tẹ́fì tẹ soft copy Àti hard copy.
So tí mo bá ti tẹ hard copy, Irú eléyìí ní hard copy o.
Hard copy yẹn.
Soft copy sì ní disc. So tí máa gbó lọ sí Google àti Amazon, àwọn ló máa fún mi lówó tí mo máa produce yìí.
Tẹ́fì publish ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Google ló máa padà fún yín lówó tẹ́fì publish ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Torí pé owó yẹn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí o lẹ́fì publish ẹ̀ bó ṣe wà yìí?
About 15 million.
Ó dà gbẹ̀tẹ̀ bá ti ṣe sún disc, ṣé Google sọ pé wà gbogbo ní Google bọ́ọ̀lù àti Google ṣe sọ̀rọ̀ tẹ́ fún mi pé Google fún yín lówó?
Ìgbà tí mo manuscript eléyìí, ìgbà tí mo parí ẹ̀, bí mo ṣe ṣe eléyìí, mo gbé lọ sí, mo send ẹ̀ sí Google ní London. So àwọn ló access ẹ̀, wọ́n ní wọ́n fún mi ládírẹ́sì lẹ́kọ̀ọ́ pé kí n lọ sọ́fíìsì wọn ní Ìkòyí. So mo dẹ̀ ti lọ, so wọ́n rí. So ohun tí a ṣe wá tún ṣe ni pé ìgbà ti lọ lórí eléyìí.
Ìgbà ti lọ lórí ẹ̀?
Yes.
Lórí eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
2023 la kọ síbẹ̀, 2024 la kọ síbẹ̀, àdẹ̀dẹ̀wọ̀ 2025.
Five.
So ìgbà ti lọ lórí ẹ̀, òun ni mo ṣe. Then wọ́n ṣe mistake, wọ́n distort ẹ̀.
Bàbá, ẹ̀yin lélẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá Hanzo, bàbá Hanzo, ẹ tún wò wọ́n bí ẹ wá wò wọ́n ní 20 years ago. Ah, bàbá ẹ Hanzo. Ah. Bàtí bàbá sọ lánàá, mo ní kí n lọ gbalé fún bàbá, láwọn ò fẹ́, pé ilé tó wà ní ṣọ́ọ̀ṣì làwọn máa sùn, ní tó bá ti fáwọn ní ṣọ́ọ̀ṣì làwọn máa ṣe. Wọ́n á gbẹ́ni fún wọn lánàá, wọ́n sùn sínú church torí kò tíì sí ẹni ilé ní títì bíbá yìí. A ṣe fẹ́ ṣe rúmèrúmù, màá fún ọ́nbì kan kán máa sùn. Bàbá, ṣe ẹ̀ ní family kankan ni?
Ọmọ mẹ́jọ ni bàbá mi bí. I'm the last born.
Ọmọ mẹ́jọ daddy yín bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni last born?
Yes. The second to the last tí mo tẹ̀lé, ó kú ní last month. Church ibi tí mo ń sùn ní Law Street, wọ́n mọ̀ torí wọ́n ní kán lọ mọ family mi.
Ẹ àwọn family tó wá kù nǹkan, bàbá, ṣé wọ́n béèrè yín ni?
Kò sí family tó kú ẹ̀, I'm the last born now.
Àwọn yòókù dà? Àwọn ẹ̀gbọ́n yòókù?
Wọ́n ti kú now.
Gbogbo wọn?
Yes.
Ooo, tó wọ́n ti dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dàgbà. Yín ní last born. Ẹ̀yin tẹ́ jẹ́ last born gan-an, ẹ̀yin gan ti wọ 81. Àwọn ọmọ táwọn yẹn bí ńkọ́?
Wọ́n ti marry well then, mi ò kì í dá sí wọn.
Ẹ really ṣe mọ̀, ẹ kò really sí leadership tó.
Ìgbà tó dáa fún mi, mi ò rántí wọn.
Bàbá ti jẹ́wọ́. Bàbá, kílẹ̀ pé?
Ìgbà tó dáa fún mi, mi ò rántí wọn.
Ṣe ti gbọ́? Bàbá ní ìgbà tó dáa fáwọn, mo tẹ̀ láìpẹ́ wọn, wọ́n sòótọ́. Wọ́n nígbà tó dáa fáwọn, wọ́n láwọn ò rántí àwọn family yẹn.
Ọmọ ọdún 12 mo ti sá kúrò nílé.
Ẹni?
Ọmọ ọdún 12 ni mo ti sá kúrò nílé. Because every 23rd December, Ọmọ mẹ́ta gbọ́dọ̀ kúnlé wa.
Ẹni.
Every 23rd December, ọmọ mẹ́ta gbọ́dọ̀ kúnlé wa. So I was the 16th principal of Methodist High School, Ibadan B, the African principal. The first 15, they are Europeans. Ọwọ́ òyìnbó ni mo ti gbaṣẹ́ ní toll gate Methodist High School.
Ó dà, ẹ wo, ẹ já dúró síbí náà for now. A lè gbọ́ gbogbo ẹ̀ tán, a ti gbọ́ o. Bàbá ti sọ gbogbo ẹ̀. Bàbá nílò tọ́ làwọn gbé 48 years ní Canada. Bàbá níbẹ̀ yẹn tó wà lọ́kàn àwọn lélẹ̀, àwọn fẹ́ publish ẹ̀, àwọn fẹ́ rí, àwọn fẹ́ ṣèwé yìí. Ẹgbà gbàgbà ọwọ́ tí ń ronú ìwé ìtòbí bá gbé báyìí, tó máa wò báyìí, ẹ bá gbé báyìí. Bàbá ní tí àwọn tó wà lọ́kàn àwọn làwọn ìwé yìí táwọn fẹ́ ṣe. Bàbá tẹ́ bá ti ṣèwé tán, ẹ padà Canada.
Bẹ́ẹ̀ni, mi ò kẹ́rù wá, mi ò tí ì kẹ́rù mi.
Ẹ padà Canada.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí ló kù yín kù báyìí? Kí ló wà lọ́wọ́ yín báyìí? Ìjẹ́ ní ti àbí ẹ̀yin tẹ́ ẹ lébi pa yín fọ́jọ́ 4, kí ló kù yín kù báyìí?
Ah, ẹ̀mí mi ló kù mí kù.
Sá.
Ẹ̀mí mi ló kù mí kù.
Ẹ̀yin, ẹ̀mí yín ló kù yín kù.
Bẹ́ẹ̀ni.
Bàbá, mo kàn fẹ́ kẹ́ sọ nǹkan kan pé anybody tẹ́ bá ṣẹ̀ nígbà tí nǹkan wà lọ́wọ́ yín tẹ́ ẹ rántí, kọ́ má bínú, ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni tí mo ṣẹ̀. Kì í ṣẹ̀tọ́ láti pé kíkan dáa fún mi kí n rántí èèyàn nígbà tí mo ti sá kúrò lé. Kò sẹ́ni tí mo ṣẹ̀ o. Òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ Mary obìnrin. Kí lẹ̀ṣẹ̀ mi? Mi ò, èmi ọmọ Ọlọ́run lèmi o. I was a pastor of Gospel Faith Mission at the age of 27 ní Ìbàdàn bíi. Èmi mo head the challenge. Mọ̀ pé there are categories of sins. Ẹ̀ṣẹ̀ wà tí ò, ẹ̀ṣẹ̀ téèyàn bá dá sírú ẹ̀ yìí tí ò lẹ́ ìdáríjì. Ẹ̀ṣẹ̀ sẹ́mi mọ́ nìyẹn. Ẹ̀ṣẹ̀ sẹ́mi mọ́ nìyẹn. Ẹ̀ṣẹ̀ méjì tó kù, téèyàn bá go idolatry, tó bá ń sin òrìṣà, tó bá ń sin owó, tó ń ṣe oògùn owó, tó ń ṣe, ẹ̀ṣẹ̀ kan nìyẹn. Ohun tó máa mí ni pé àárín òun pẹ̀lú Ọlọ́run ò ní gún régé. Then ẹ̀ṣẹ̀ irọ́, èké, gossiping, backbiting, ẹ̀ṣẹ̀ kan nìyẹn. Àárín Ọlọ́run ò ní gún régé. Tó bá tọrọ ìdáríjì, Ọlọ́run á dáríjì. But àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì méjì ni. Ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní dáríjì. Mo dẹ̀ ti sọ kí ní obìnrin kan lórí òkè kan ní Ìbàdàn bíi ní Bàràká. Obìnrin kan ó ṣẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. Àjọ wà lórí òkè yẹn ni. So ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run tó wá wà mí ní kí wọ́n á gbàdúrà fún, mo ní mi ò lè gbàdúrà fún, kíkú ni ó kú. Ó kú ní last year April sórí àìsàn yẹn. Ó dẹ̀ máa jẹ ìyàkú ni ẹni bá ti ṣẹ̀ sí ẹ̀mí mímọ́.
Ẹni bá ṣẹ̀ṣẹ̀ mímọ́.
Yes, ó máa jẹ ìyàkú ni.
Bíbélì wípé ẹ̀ṣẹ̀ sẹ́mi mímọ́ ò ní ìdáríjì.
Kò ní dáríjì. John chapter 1 verses 17, 15, 16, 17.
John chapter 1 15, 16, 17.
Yes.
Ah.
Mi ò mọ ẹ̀ṣẹ̀ mi o. Ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ pé mi ò rántí èèyàn nígbà tó dáa fún mi, ó nídìí. Ìdí kìíní ni pé mo ti sá kúrò ní látọdún 12. Ìdí kejì ni pé ará ilé ẹni lọ̀tá ẹni. So mi ò kásẹ̀ṣẹ̀ sí ara mi lọ́rùn. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí mi tí mò ń jìyà ẹ̀ ni pé ìgbà tó dọ́wọ́ mi tán, mo gbàgbé Ọlọ́run. Mo gbàgbé Ọlọ́run. Ẹ̀ṣẹ̀
Nígbà tó wó dọ́wọ́ yín tán.
tí mo ní owó gidi, mo gbàgbé Ọlọ́run.
Ẹ gbàgbé Ọlọ́run.
Yes. Mi ò gbàdúrà mọ́. Mi ò dẹ́ṣẹ̀ o, but mi ò gbàdúrà mọ́. Kò sì sí béèyàn èṣù, àwọn tó máa recruit fún hell ló pọ̀ all over the world. Àwọn tó máa recruit fún hell ló pọ̀. So tó o bá gbàdúrà, o ò lè bọ́ lọ́wọ́ ogun Sátánì. Òun ló kó mi rí gbogbo eléyìí tí mo wà yìí.
Òun ló gbé mi rí gbogbo tí condition tí mo wà yẹn. Mo jẹ ìyà gan ní spring ní church tó wà ní Lodge Street yẹn. Orí ilẹ̀ ẹlẹ́ ni mo ń sùn. Picture yìí, 2023 ni mo yà o.
Bàbá, ògo ni fọ́lọ́run. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ̀rẹ̀ bàbá ní ẹ ti gbọ́ ọgbọ́n tí wọ́n sọ. So fi nọ́mbà mi síbẹ̀, Glo line yẹn ó ti wà ń bẹ̀. Maybe you want to call in. Mi ò bàbá bá béèrè kankan o, ní bá wọn béèrè kankan o. Ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn pé, ah, bàbá yìí jẹ́ wọ́n là ń fẹ́ publish, wọ́n là ń fẹ́ ṣe, then jíjẹ mímu kan tó padà sí Canada. Ọlọ́run á fún yín sí bàbá. Náà tẹ bá rówó sí báyìí, ẹ lọ ṣèwé yàbí?
Bẹ́ẹ̀ ni.
Bí èlò?
Bíi 200,000.
Bí 200,000 lẹ́ẹ̀fi ṣe.
Nítorí àti ṣe soft copy.
Àpọ̀ á ṣe yẹn, ìyanu máa ṣẹlẹ̀, yóò ṣe. Ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣe kankan, ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, tẹ̀mí mímọ́ bá fi sí lọ́kàn pé bless ọjọ́ ogbó bàbá yìí, mi ò wá bá wọn béèrè kankan o, mi bá wọn béèrè bẹ́ẹ̀ tí tẹ̀mí máa fi sí lọ́kàn pé kó ṣe nǹkan kan. Bàbá, ṣe ẹ l'account?
Bẹ́ẹ̀ ni.
Ẹ l'account? Ó yẹ pàkáǹtì yín, ẹ pé account yín.
00.
Ó yá.
11, no, 00468014.
Bàbá, account tẹ pé ò pé.
Ó pé.
Ẹ tún pè wíyá.
00 46
46.
80.
80.
That is 6.
Bẹ́ẹ̀ni.
14.
Ó jẹ́ 8. Bàbá yẹn account yín lórí. Dóò ohun tó ṣe bàbá wà spiritual, then apàtí pray fún ọ látànà, àdúrà wọn dẹ̀ máa gbà.
Àdúrà mi ti gbà.
Àdúrà yìí ti gbà.
Yes.
Ṣe ti rántí account yín? Ìyanu máa ẹ́.
Ó ní.
Orúkọ ìṣá ẹ rí o, ẹ̀ka amen ló wà ń bẹ̀yàn, kì í ṣàkàntó. Nọ́mbà wà lórí afẹ́fẹ́, ẹ fẹ́ pè, ẹ fẹ́ ṣe kọ́kọ́ sí wọn tí ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, lórúkọ Jésù, a máa rí àánú gbà. Tí Ọlọ́run bá darí wa láti ṣe ohunkóhun, ẹ pè nọ́mbà tó wà ń bẹ̀yìn, 07054900751. Bàbá, bí ìgbà wọlé máa padà sí Canada?
June ni mo fẹ́ launch ìwé.
June lè fẹ́ launch ìwé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá padà sí Canada báwo?
July.
July. Agbára Ọlọ́run yóò ṣe é ṣe, yóò ṣe é ṣe. Ní tí bàbá fẹ́ ṣe ń sìn ni pé wọ́n fẹ́ launch ìwé wọn, wọ́n publish ẹ̀ dè, wọ́n máa lọ sí Canada. Wọ́n láwọn ní passport àwọn, wọ́n ló wà ní Central Bank, pé torí security purpose náà ló ṣe wà níbẹ̀. Bàbá ẹ̀ rà àánú gbà o, ọjọ́ yẹn adalẹ̀ o. Bàbá, ẹ kí àwọn èèyàn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á tọ́jú yín. Ìbànújẹ́ ò ní bá yín o. Àwọn ọmọ yín ò ní da láì ní ìyá, láì ní bàbá o. Àwọn ọmọ ẹ̀ ní fọwọ́ sí kú ọmọ o. Ẹ̀ ní dàgbà ìyà. Ẹ̀ ní darúgbó ìṣẹ́ o. Ìbànújẹ́ ò ní bá yín o. Ẹ̀ ní fàìsàn lò.